Obìnrin tí àwọn dókítà gbàgbé sísọ́ọ̀sì sínú rẹ̀ lásìkò iṣẹ́ abẹ jáde láyé. Obìnrin kan, Aishatu Umar, ti jáde láyé lẹ́yìn tí àwọn dókítà gbàgbé sísọ́ọ̀sì sínú rẹ̀ lásìkò iṣẹ́ abẹ kan nílé-ìwòsàn Abubakar Imam tó wà nípìnlẹ̀ Kánò. Ohun tí a gbọ́ ni pé ọjọ́ Àìkú ni ìyá ọlọ́mọ márùn-ún náà kú lásìkò iṣẹ́ míì láti yọ abẹ tí wọ́n gbàgbé sínú rẹ̀ ṣáájú. Abubakar Mohammed tó jẹ́ ọkọ rẹ̀ ṣàlàyé fún iléeṣẹ́ ìròyìn pé fún ọ̀pọ̀ oṣù ni ìyàwó òun fi jẹ ìrora lẹ́yìn iṣẹ́ abẹ tí wọ́n kọ́kọ́ ṣe fún un ní Imam Urology Center Hospital ní Kano. Muhammad ní ìrora náà tẹ̀síwájú fún nǹkan bíi oṣù 4 kí wọ́n tó lọ ṣe àyẹ̀wò ní ilé-ìwòsàn Aminu Kano Teaching Hospital ṣáájú ikú rẹ̀. Ó ní àyẹ̀wò náà fi hàn pé abẹ tí wọ́n fi ṣiṣẹ́ abẹ fún nínú oṣù kẹsàn-án ọdún 2025 ṣì wà nínú rẹ̀ síbẹ̀. Ọkọ obìnrin ọ̀hún sọ pé lọ́jọ́ 2 sẹ́yìn, nígbà tí ìrora náà kò ṣeé faradà mọ́ ni a lọ sí ilé-ìwòsàn Aminu Kano Teaching Hospital. Nígbà tí wọ́n ṣe àyẹ̀wò, ibẹ̀ làwọn dókítà ti rí sísọ́ọ̀sì náà nínú rẹ̀. Ó ń farada ìrora náà títí di òpin ọ̀sẹ̀ tó kọjá tí ọ̀rọ̀ náà fi yíwọ́ tí kò sì lè máa farada ìrora ọ̀hún mọ́. Ìdí rèé tí a fi gbé e dìgbàdìgbà lọ sí ẹ̀ka ìṣẹ̀lẹ̀ pàjáwìrì. Wọ́n gbé e dìgbàdìgbà lọ sí ẹ̀ka iṣẹ́ abẹ láti yọ sísọ́ọ̀sì náà, àmọ́ a pàdánù rẹ̀. Wọn kò tiẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ abẹ náà tó fi dákẹ́. Bí wọ́n ṣe fẹ́ gbé e wọ inú yàrá iṣẹ́ abẹ ọ̀hún ló fi ayé sílẹ̀. Ọkùnrin náà júwe ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin rere lọ́ọ̀dẹ̀ ọkọ tí ẹni tó bá fẹ́ irú rẹ̀ kò ní kábàámọ̀ rárá. Ó ní èèyàn dáadáa ni, ẹnikẹ́ni tó bá sì ní nǹkan ṣe pẹ̀lú rẹ̀ yóò jẹ́rìí pé òótọ́ ni mò ń sọ. Ohun tí mo ṣàárò jùlọ nípa ìyàwó mi ni pé ó jẹ́ èèyàn tó nífẹ̀ẹ́ lọ́kàn, ó fẹ́ràn gbogbo èèyàn, àwọn èèyàn sì fẹ́ràn rẹ̀. Muhammad ní ikú ìyàwó òun jẹ́ irúfẹ́ èyí tí kò yẹ kó tiẹ̀ wáyé rárá tó bá jẹ́ pé àwọn tó kọ́ṣẹ́ ṣiṣẹ́ abẹ ọ̀hún mọ ohun tí wọ́n ń ṣe. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Kánò ti pàṣẹ kí àwọn mẹ́ta tó ṣiṣẹ́ abẹ náà lọ́ọ́ rọ́ọ̀kùn nílé ná. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ilé-ìwòsàn, State Hospitals Management Board, sọ nínú àtẹ̀jáde kan pé òun yóò fi ìyà tó tọ́ jẹ gbogbo àwọn tí ọ̀rọ̀ ikú obìnrin náà kàn. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimas tó ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.